Ọlọ́lá jùlọ gómìnà ìpínlẹ̀ Ebonyi, Gómìnà Ogbonna Nwifuru, ó mà ti tú àṣírí, ó ti tú àṣírí nípa mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá tó tún jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Rivers, Nyesom Ezenwo Wike, lórí àdéhùn àti àṣírí tó ló wà láàrin òun àti olórí oko orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí gómìnà Ogbonna Nwifuru tó sì ti ń jẹ́ kó di mímọ̀ wípé kò sóòótọ́ nínú irọ́ tí Wike àtàwọn ọmọlẹ́yìn ń pa kiri wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti yọ̀ǹda àwọn ìpínlẹ̀ kan tó jẹ́ ti ẹgbẹ́ òṣèlú APC fún Wike pé kó gbà ṣàkóso ẹ̀, tó sì jẹ́ pé ó ti ní kí wọ́n jẹ́ kí Wike kó jáwé olúborí nínú àwọn ìpínlẹ̀ náà, èyí tó ní wọ́n ka ìpínlẹ̀ òun, ìyún ìpínlẹ̀ Ebonyi, mọ́ ara àwọn ìpínlẹ̀ náà, tí gómìnà Ogbonna Nwifuru tó sì jẹ́ kó di mọ̀ pé kò sóòótọ́ nínú ẹ̀ o. Ó ní kí Wike kó yé máa pa irọ́ kiri. Ó ní Tinubu ò yọ̀ǹda ìpínlẹ̀ Ebonyi fún rárá, àti pé bó wù ú kó forí lálẹ̀, bó wù ú kó lọ gbé ìgbésẹ̀ tó bá wù ú. Ó ní ìpínlẹ̀ Ebonyi òun lòun yóò tún ṣe sáà kejì, bẹ́ẹ̀ làárẹ̀ Bọ́lá Ahmed Tinubu náà yóò jáwé olúborí dáadáa ní ìpínlẹ̀ àwọn. Ẹ rántí wípé bó tilẹ̀ jẹ́ pé ọmọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, òun ni Wike, ṣùgbọ́n ó ń ṣiṣẹ́ lábẹ́ ìjọba All Progressives Congress, APC, tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti jẹ́ aṣíwájú àti olórí oko káfàtà. Ètò sì fa èyí ni pé lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023 tó gbé ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọlé, Wike àti àwọn gómìnà bíi mẹ́rin míì wọ́n ṣiṣẹ́ fún Tinubu, ìtàn pera wọn ní Governor 5, G5 governors, wọ́n ṣiṣẹ́ fún Tinubu. Eléyìí ló sì jẹ́ kí Tinubu kó wò ṣùṣùn pé nígbà tóun ti di ààrẹ, òun gbọ́dọ̀ san wọ́n lẹ́san, tó sì fi Wike tó jẹ́ olórí àwọn gómìnà PDP tó ṣiṣẹ́ fún náà tí ó fi ṣe mínísítà ìlú Àbújá tó jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn mínísítà tí ipò ẹ̀ tó tóbi jù ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣá o, láti ìgbà náà ni Wike ti tá sí Tinubu lọ́rùn, tó ń jẹ́ kó di mọ̀ pé bí ẹgbẹ́ òṣèlú PDP òun fẹ́ bọ́kọ̀ àti gbogbo ẹgbẹ́ òṣèlú alátakò, ó ní Tinubu gbọ́dọ̀ ṣe sáà kejì, ó gbọ́dọ̀ wọlé sáà kejì ni, tó sì jẹ́ pé àjọṣepọ̀ àárín òun àti Tinubu ó ní agbára débi pé Tinubu tún ṣàtìlẹ́yìn fún Wike lásìkò tí Wike ń bá gómìnà ìpínlẹ̀ Rivers ẹ̀jà, ìyún gómìnà Siminalayi Fubara. Ní báyìí, níṣe ni wọ́n ní nítorí ètò ìdìbò ọdún tó ń bọ̀, Tinubu àti Wike wọn láṣìírí kan ti wà láàrin wọn, wọ́n ti jọ ṣe àdéhùn pé Tinubu yóò fi àwọn ìpínlẹ̀ kan fún PDP nítorí Wike, tó sì ní ìpínlẹ̀ Ebonyi ó wà níbẹ̀. Nígbà tí ìròyìn tó ti ń jà kiri ẹni gómìnà Ogbonna Nwifuru ti ìpínlẹ̀ Ebonyi ni ló pariwo síta lọ́sẹ̀ yìí lásìkò tí ìwọ́de àti ètò ńlá tí wọ́n ṣe fún ẹgbẹ́ òṣèlú APC àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó wáyé ní ìlú Ebonyi, ìyún Abakaliki tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ebonyi, ìní Ogbonna Nwifuru ti ní irọ́ ni Wike ń pa ọ́. Ó ní kò sí àṣírí àti àdéhùn kankan láàrin Tinubu pé Tinubu yóò yọ̀ǹda ìpínlẹ̀ Ebonyi fún Wike láti jẹ́ kí PDP gbàkóso, tó sì nìkan má ṣe dá Wike lóhùn, àti pé ìlúkulù ìní àwọn yóò lù ní ọdún tí ó ń bọ̀.